Ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn náà ni wọ́n fi ṣíde ètò ayẹyẹ àjọ̀dún ọdún kan tí alága agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta tí ó ti wà ní orí ipò, ìyẹn Lánrè Oyègbọ́lá Ṣódípọ̀. Alága ọ̀hún nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó ṣe àkàwé gbogbo àwọn àṣeyọrí tí ó ti gbé ṣe láàrin ọdún kan pẹ̀lú àwọn iṣẹ́ àkànṣe tí ó ti ṣe ní àwọn wọ́ọ̀dù 16 tó wà ní agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Ọ̀gbẹ́ni Ṣódípọ̀ ṣe àlàyé wípé 500 àwọn obìnrin ni yóò jẹ àǹfààní ẹ̀yáwó èyí tí owó èlé orí rẹ̀ kò ní Gani lára àti ṣíṣí gbọ̀ngàn ìtajà ti ìgbàlódé ní ọjà Láfẹnwá àti Ìta Ọ̀sìn. Alága ọ̀hún ṣe àlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ ni wọ́n ti ṣe ìrànwọ́ fún nípa ìpèsè iṣẹ́ fún wọn àti iṣẹ́ ọwọ́ bíi ìdánilẹ́kọ̀ọ́ lórí àdìrẹ ṣíṣe, ọ̀dà ṣíṣe àti àwọn ohun iṣẹ́ ọwọ́ mìíràn, pẹ̀lú àfikún wípé 100 àwọn ọ̀dọ́ ni wọn yóò tún ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún lórí ọ̀nà tí wọ́n fi máa pèsè ọṣẹ àti àwọn ohun èlò mìíràn láti lè jẹ́ kí wọ́n di ẹni tí yóò ní iṣẹ́ ara tiwọn. Nígbà tí ó ń sọ wípé ìgbójúsùn òun ni wípé kí agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta kí ó túbọ̀ jẹ́ àwòkọ́ṣe láàrin àwọn agbègbè ìjọba ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí ó tún ṣe ìtẹ̀síwájú nínú àlàyé wípé àwọn àṣeyọrí ọ̀hún ni ó jẹ́ èyí tó wà ní ìbámu pẹ̀lú iṣẹ́ yá tí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ìtẹ̀síwájú tí ó tún lé nínú ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ pẹ̀lú ìpèsè àwọn ohun amáyédẹrùn. Lára àwọn akitiyan tí yóò tún wáyé fún àjọ̀dún náà ní àbẹ̀wò sí àwọn ọba aláyé ní agbègbè ìjọba ìbílẹ̀ Àríwá Abẹ́òkúta, ìrun Jímọ̀ tí yóò wáyé ní mọ́ṣáláṣí àpapọ̀ ti ilẹ̀ Ẹ̀gbá ní Kọ́bítì, Abẹ́òkúta ní ọjọ́ 21 oṣù kọkànlá àti ìsìn ìdúpẹ́ tí yóò wáyé ní ìjọ Trinity Anglican Church Ìkẹrẹ̀kú ní ọjọ́ Àìkú ọjọ́ 23 oṣù kọkànlá